Àádọ́rin ló pé o.
Àádọ́rin ló pé.
Àádọ́rin ló pé o.
Àádọ́rin ló pé.
Bishop David kò máa yọ̀ ló yẹ.
Àádọ́rin ló pé.
Ọmọ wọn ló mú àràn. Ọlọ́run Oyèdépò.
Ọlọ́run Oyèdépò, ó ṣeun tẹ́nì kò ṣe rí. Ó ṣàgàndàn lọ́mọ, ó tún má rọ̀ lára dá. Ó ṣe gudugudu.
Ẹ kú ọdún o.
Ó ṣe gudugudu méje méje, yàyà mẹ́fà, mẹ́fà mẹ́fà.
Ọláníyì ìṣòro èèyàn rẹ.
Ẹni tó léèyàn ló lówó.
David ìṣòro èèyàn rẹ.
Ẹni tó léèyàn ló lówó.
Oyèdépò ìṣòro èèyàn rẹ o.
Ẹni tó léèyàn ló lówó.
Aládùúkẹ́ mọ̀dé. Mo tún ti gbórin ẹ̀sà mi dé. Àgbọ́mọlé lọ, àgbọ́dá mi ẹnu. Lónìí mo kọ́kọ́ rí bá fọlọ́hún. Ọba tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé. Ọba tó lò ní, ọba tó lànà, ọba tó lọ́jọ́ gbogbo. Olódùmarè ọba tó bá wà dá Bishop David Ọláníyì Oyèdépò sí. Ìránṣẹ́ Olódùmarè ti pa 70 ọdún láyé o. Òjíṣẹ́ Ọlọ́run aláàyè tá a fi ṣe ìránṣẹ́ liberation mandate rán sí gbogbo àgbáyé o. Father to the fathers, man of faith, adarí rere ló jẹ́, àwòkọ́ṣe rere ni. Ọlọ́run Oyèdépò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, covenant keeping God, ìránṣẹ́ Ọlọ́run aláàyè tó kún fún agbára ẹ̀mí mímọ́ o, ìgbàgbọ́ àti ìfọkànsìn, oríṣiríṣi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lọ́lọ́dùmarè etí tọwọ́ rẹ̀ ṣe. Àbòyún bí wẹ́rẹ́ o, àgántọ́ wà lábọ́sùn, ìwòsàn látòkè wá lóríṣiríṣi, ìgbẹ́dìde fẹ́ni táyé kọ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ló la fẹ́ kà nínú oore tó lọ́dùmarè tọwọ́ bàbá mi Bíṣọ̀bù David Ọláníyì Oyèdépò ṣe. Àní ó máa jọlá Jésù lọ pẹ̀lú Mantle for Liberation. Mo lọ́lọ́dùmarè ò ní padà lẹ́yìn rẹ̀. Wàá pẹ́ láyé, ojúro sí níríbí. Àgbo ewu nítorí àdàgbò mu nítòsí ọgbọ́n àgbọ̀ra kò ló gbọ́ alábàáhùn. Bishop David Oyèdépò, mo lọ́mọ bẹ́ni lágbára Olódùmarè ọba òní fìnira lórí ayé o. Gbogbo ìjọ Winners Chapel pátápátá ni wọ́n bá ọyọ̀, wọ́n bá ọ dúpẹ́ pé ó pa 70 ọdún láyé o. A ó jọ sọgọ́rin ni, a ó sì jọ ṣe gbọdún ọdún kan lẹ́gbàá àwọn bàbá rẹ̀ kókókó lára rí ó mọ̀ bá wọn lé. Ó wádìí ilé àwọn bàbá rẹ̀ ọdọ̀mọ̀ àrán ní Kwara State. Ọmọ òmù àrán adẹ́dùn nísàn, ọmọ alẹ́gùn lẹ́gbẹ̀ẹ́ lèrò àrán ọmọ jẹ́ wíìtì. Àrán sógún ọdún ní para ládẹ́jọ́ bí aṣọ àrán òya. Àrán sọ̀gbọ́n oṣù ní kòkó ládẹ́jọ́ bí aṣọ àrán òya. Aṣọ kìlà fẹ́ fàránwé ọmọ abẹ́rẹ́ tí ń ta sọ́ṣe. Ọmọ kótó, ọmọ kòtó, ọmọ ọ̀gbàrá sojú ọ̀nà kótó ń pórí. Ọ̀gbàrá bójú ọ̀nà jẹ́. Ẹ jẹ́ kájọ tọ̀nà àwọn bàbá wa ṣe. Ọmọ ẹ̀yà tí ń ṣe ikú pẹ́ mú. Ọ̀fẹ́ mi ò fẹ́ lẹ́lẹ́, ọ̀fẹ́ lẹ́lẹ́dẹ̀ẹ́rìn nílé ládẹ́jọ́ bí. Ọmọ mo níyọ̀ ọ́lé mo jà tẹ̀sùn mo lépo nílé mo jẹ lání funfun ní funfun. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba. Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Ìfàmì òróró yàn yín o nígbẹ́ lágbára Olódùmarè ọba tó jẹ́ ẹ̀rọ̀dún. Àdùkẹ́ Chanta lèmi jẹ́ ọmọ wọn ní Kútọ́ ọ̀nù. Bishop David Ọláníyì Oyèdépò, àṣeyí sàmọ́dún o.